Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Èèyàn ò lè wà kó nílé ìyá kó má nílé bàbá. Èèyàn ò lè wà kó nílé bàbá kó má nílé ìyá. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ìyá tó yẹ pé tó bá fi ọkọ wọn sílẹ̀, wọ́n ti fi gbogbo ẹbí ọkọ wọn sílẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọkọ yín ló ṣẹ̀yìn, kì í ṣe gbogbo ẹbí ọkọ yín ló ṣẹ̀yìn. Likewise náà, kọkùnrin kó má mú àwọn ọmọ ẹ̀ kúrò ní ọjọ́ ọ̀dọ̀ àwọn family ìyàwó ẹ̀, kó sọ pé òun ò fẹ́ kó mọ káwọn ọmọ òun mọ̀ wọ́n. No, it's very very wrong. Èèyàn ò lè 100% family ẹ̀ tó fi sílẹ̀ kó wá ní gbogbo wọn, they are bad people. No, some of them will be good to you. Kó tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Some of them will be good to you because torí àwọn obìnrin alágbára lórí àwọn ọmọ wa, àwọn obìnrin ló máa ń sábà ṣe jù. Tó bá ti fi ọkọ wọn sílẹ̀, gbogbo ẹbí ọkọ ò jẹ́ nǹkan kan lójú wọn mọ́. Wọ́n á estrange àwọn ọmọ wọn from the side of their dads. It's very very wrong. Ìjọ tó àwọn ọmọ yẹn bá máa ṣe nǹkan, kò ní pé ẹbí ọkọ ẹ kọ̀ọ̀kan kò búyì kún ẹ, kò búyì kún àwọn ọmọ ẹ. A rí èèyàn kan tó ṣe wedding láìpẹ́ yìí ní Nàìjíríà. Even though the man is not in their lives, lady yẹn jẹ́ kí bàbá wọn wá síbẹ̀, àwọn ẹbí bàbá wọn wá síbẹ̀, àwọn family bàbá wọn wá síbẹ̀, ó buyì kún. Mo lè bọ́kọ mi jà, but táwọn ẹbí ẹ̀ kọ̀ọ̀kan bá ṣẹ̀ mí, mo lè bá wọn jà, but kí gbogbo ẹbí ẹ̀ ló máa ṣẹ̀ mí ní same time. Then kó tó máa sọ pé òun bá àwọn èèyàn kan jà, first of all, look at yourself. Pay attention to yourself pé who are you to these people? If you are nice to them and they are brutal to you is another thing, but if you are brutal to them, wọ́n lè send message padà sí ẹ pé nǹkan tó ṣe fáwọn náà la máa ṣe fún ẹ. Kò yẹ kí inú bí ẹ rárá. Bó bá ṣe treat àwọn èèyàn gbà mí lọ́ ṣe máa treat ẹ. But jẹ́ kí àwọn ọmọ ẹ̀kọ́ mọ ẹbí bàbá wọn. A lot of times a máa ń ṣera wa, a máa sọ pé "I will do it by myself." Àwọn ẹrù míì wà tó wúwo láti gbé by yourself, ó kàn ń ṣe rẹ ni, because secretly àwọn ọmọ míì wọ́n sì máa lọ bá àwọn tó sọ pé kó má lọ bá yẹn, wọ́n máa lọ bá wọn. Kò sí nǹkan tọkọ mi lè ṣe fún mi. Mo lè má lè bá sọ̀rọ̀ nígbà tí à ń jà lọ́wọ́, but after that, mo máa ń béèrè lọ́wọ́ ẹ̀ ní, "Dàpọ̀, ṣó ń gbúròó lágbájá? Ẹ̀gbọ́n méjì ló ní, ṣó ń gbúròó èkejì?" Á lóun gbúròó wọn, òun bá wọn sọ̀rọ̀. That's me. And if my husband wants to do anything for the family, I don't tell him don't do it. Tó bá ṣáà ti nípa wá lára nínú ilé, mo dẹ̀ mọ̀ pé ọkọ mi wà reasonable, kò ní ṣe nǹkan tó máa pa wá lára. But I have two people tó yẹ pé they cut off everybody torí pé wọ́n bọ́kọ wọn jà. Àwọn ọmọ wọn máa ṣe ìyàwó, wọn ní pẹ́ anybody. Àwọn ọmọ wọn máa bímọ, wọn ní pẹ́ anybody. Gbogbo ẹbí, àwọn ẹbí tiwọn nìkan ló máa wà níbi tó ti ń ṣe nǹkan. Ó ń ṣe ra ẹni, ó ń ṣe ra ẹni. Èèyàn ò lè wà láyé kó ní ẹbí bàbá kó má ní ẹbí ìyá. Kò pọ́n ẹ lé kó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ tí ì ṣe pé ọkọ yẹn kú, at least á ní family member tó jẹ́ pé o lè fojú jọ, tó lè walk ọmọ ẹ down the aisle. Ó pé anybody, ẹ̀gbọ́n ọmọ yìí ẹ ló ń walk ọmọ ẹ. None of your husband's family is there. O reach out to any one of them. Kò pọ́n ẹ lé at all. Bóyá o fojú pa wọ́n rẹ́ ni, bóyá ìjà tí ó wà láàrin ìwọ pẹ̀lú ọkọ ẹ, but àwọn kọ́ ló cause ìjà yín. But a lot of those people then, in this America tá wà yìí, some of them are in London, tó yẹ pé everybody mind business wọn ni. Tó yẹ pé Nàìjíríà láti ẹ̀ wá lè sọ pé okay, bóyá àwọn people yẹn wọn mind business wọn, but America, London, wow, ò fẹ́ rí Ò fẹ́ rí family member ọkọ ẹ̀ kọ́ ẹ, bàbá àwọn ọmọ ẹ rárá. It's very, very wrong. If you are doing it, stop it. Ọlọ́run ní mú wa o, àní dẹ̀ fọwọ́ ara ṣera wa. Peace out. Ire o.